Torí ẹ̀ mo ṣe ń sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé Tinubu ló máa jẹ́ last president. Ìgbò fẹ́ lọ ni. Kẹ́ fún wọn ní president jù bẹ́ẹ̀ lọ, Ìgbò fẹ́ lọ ni. Àwọn Haúsá tó dẹ̀ ń promise wọn sìn páwọn máa gbèsè wọn lẹ́yìn, àwọn ló máa kàn lẹ́yìn Tinubu. Tí Ìgbò bá débẹ̀, Haúsá gan mọ̀ fúnra rẹ̀ wípé Ìgbò máa ṣe ọ̀nà báwọn ṣe máa kúrò ńbẹ̀ ni tó bá ṣe presidency kan. Ẹ̀rù sì ń ba Haúsá, ẹ̀rù ń ba Yorùbá, wọn ò fẹ́ kí Ìgbò débẹ̀ torí wọ́n mọ̀ pé tán bá débẹ̀, gbogbo wa la mọ̀ tán máa dánwò. In fact, ká ní Òbí ló wà lórí ẹ̀, Ìgbò àti lọ, wọ́n á ti lọ. Òbí ká lóbi ló wọlé, Yíbò ti máa lọ. Ṣé Yíbò yẹn wá ní Haúsá máa fẹ́ tàn sí torí kan lè kàn sí Tinubu? Bá a dẹ̀ ṣe wà ní present Nàìjíríà tá a wà yìí, torí ẹ̀ mo ṣe ń sọ pé ó ṣeé ṣe kó jẹ́ pé Tinubu ló máa jẹ́ last president ní Nàìjíríà, tí Nàìjíríà fi máa pín, nítorí wípé Yíbò ò ní gbà kí Haúsá kankan padà wá síbẹ̀ mọ́. Yíbò ò ní gbà o, torí ó ti.